Aláròye máa wí o.
A tún ti rí àwọn òkú mìíràn gbé jáde níbi ilé tó dà wó lẹ́kọ̀ọ́. NEMA, àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí, National Emergency Management Agency (NEMA), ti ní àwọn tún ti rí òkú méjì sí i lábẹ́ ilé alájà mẹ́ta tí wọ́n ń kọ́ lọ lọ́wọ́ tó dà wó lálẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí, lágbègbè Alágoméjì, Yábà, nípìnlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tí arábìnrin Ìbítáyọ̀ Adẹnìkẹ́ tí í ṣe adelé olórí àjọ NEMA ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó fi síta lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún yìí ló ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti rí àwọn òkú mìíràn gbé jáde, èyí tó mú kí ó di mẹ́ta. Ó ní pẹ̀lú òkú táwọn rí láàárọ̀ kùtù ọjọ́ Sannde yìí ló jẹ́ kí gbogbo àwọn tó kàgbákò ìṣẹ̀lẹ̀ náà jẹ́ méje, nígbà tí àwọn kan kú, àwọn kan ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Ṣáájú àkókò yìí ni wọ́n ti kọ́kọ́ kéde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí pé ọkùnrin ní òkú táwọn kọ́kọ́ rí wọ́ jáde lábẹ́ búlọ́ọ̀kì, yẹ̀pẹ̀, irin àtàwọn nǹkan tó dà wó lulẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn ṣe ń bá iṣẹ́ lọ láti dóòlà àwọn èèyàn àti láti gbé òkú àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn jáde. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ni wọ́n ti ní iṣẹ́ láti wá àwọn èèyàn rí àti láti dóòlà wọn ṣì ń lọ níbi tí ilé ti wó lulẹ̀ náà. Àjọ NEMA, LASEMA, iléeṣẹ́ panápaná, iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ààbò ojú pópó FRSC àti àjọ Civil Defence NSCDC ṣì wà níbẹ̀. Iye àwọn èèyàn tá a ti ríbi dóòlà ti pé mẹ́rin báyìí, àlàáfíà ni wọ́n sì wà. A ò tí ì rí ẹlòmíràn dóòlà lásìkò tí a fi ń fi àtẹ̀jáde yìí síta, ṣùgbọ́n a rí i wípé ó ṣì kù bí èèyàn méjì lábẹ́ ilẹ̀ níbẹ̀. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lẹ́yìn èyí ni wọ́n tún ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí òkú kan wọ́ jáde lábẹ́ ilẹ̀ níbẹ̀, ṣùgbọ́n tí akitiyan ṣì ń lọ láti rí i dájú wípé kò ṣẹ́kù ẹyọ ẹnìkan sí i lábẹ́ ìràlẹ̀ràlẹ̀ ilé tó wó ọ̀hún. Òkú kan tó jẹ́ ọkùnrin ni a ṣẹ̀ṣẹ̀ rí gbé jáde nísinsìnyí, a sì ń bá iṣẹ́ lọ láti ṣàwárí àwọn èèyàn tó bá tún kù síbẹ̀. Lálẹ́ ọjọ́ Friday tí àjọ NEMA kọ́kọ́ kéde ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí ni wọ́n sọ wípé ọ̀pọ̀ ènìyàn ló wá sábẹ́ ilé alájà mẹ́ta eléyìí tó wó lulẹ̀ ọ̀hún tó wà ní 333 Borno Way, Alágoméjì, Yábà, nípìnlẹ̀ Èkó. Ní nǹkan bíi aago 8:30 alẹ́ ni wọ́n sọ wípé ilé tí wọ́n ń kọ́ lọ ọ̀hún dà wó lójijì. Wọ́n tún fi kún ọ̀rọ̀ wọn wípé ọ̀rọ̀ òkèèrè tó lè dín tàbí kí ó lé ní ọ̀rọ̀ àwọn tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣojú àwọn, nítorí báwọn kan ṣe ń sọ wípé mẹ́fà làwọn èèyàn tó wà lábẹ́ ilẹ̀ làwọn míín sọ wípé márùn-ún ni wọ́n, ṣùgbọ́n tó jẹ́ wípé ọkùnrin mẹ́rin làwọn sì rí gbé jáde láàyè táwọn sì ti gbé wọn lọ sí ọsibítù. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ pàjáwìrì ti takùn dí agbègbè náà ká láti lè rí dájú wípé ààbò wà, àwọn sì ń ṣiṣẹ́ àwọn lọ láìsí ìdíwọ́. Wọ́n sì ń bá iṣẹ́ náà lọ wọ alẹ́ mọ́ òru pẹ̀lú akitiyan láti rí i pé àwọn dóòlà ẹ̀mí àwọn tó kàgbákò ìṣẹ̀lẹ̀ yìí. Títí di àkókò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, a kò tí ì lè sọ iye àwọn èèyàn tó ṣì kù lábẹ́ ilẹ̀ tí wọ́n fẹ́ dóòlà àtàwọn tí ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ.